Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò. Báwo ni weather ṣe rí? Ẹ̀yin ti diaspora, how far? Ẹ gbádùn weather yẹn? Kò sọ tútù àbí gbogbo ẹ̀ ń gbóná ni? Afẹ́nu iná èmi tó tútù ti fẹ́ ṣe mí léṣe, òtútù ti fẹ́ ràn mí léèmọ̀. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá ra African food, ẹ wá ra tapioca, ẹ wá ra ògì. Mo ní ògì. Ẹ̀yin tẹ́ bá wà Canada, mo léwédú, mo dẹ̀ lélùbọ́ iṣu, mo lélùbọ́ gẹ̀dẹ̀, mo ní wheat, mo ní semo, mo ní rice flour, mo ní fùfú, fùfú powder ó wà. Tẹ́ bá ro báyìí, fùfú gidi, fùfú yẹn fine bíi àfi bíi pé ṣe lè yàn jẹ normal fùfú tó máa ṣe ní Nàìjíríà yẹn. Bẹ́ẹ̀ ni fùfú powder yẹn ṣe rí. Mo ti gbọ́ṣẹ́ wò, ó fine gidi, ó gbàsíkì, ó mú yes. Ẹ tètè wá ra títí yín kó tó tó. Owó pọ́kúpọ́kú dẹ̀ ni mo fi ta. Ẹ bá gbọ́ lọ́lẹ̀ kó dowó, kò síbi tí mi ò lè bá yín ship ẹ̀ sí, máa bá yín ship ẹ̀. Tó ń jẹ́ bá ti wọlé sílùú yín, ẹ trust Lady K, ó jẹ́ Lady K máa dọ́dọ̀ yín. Nípa ìfẹ́ olùgbàlà, kò ní rógun bá lógun pàṣíà lọ́nà, láyọ̀ ló máa gúnlẹ̀. So ẹ wá rajà. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy, gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa, àwa kì í búyàn lórí ìkànnì, àwa máa ń kẹ́kọ̀ọ́ ni. Àwa máa ń kẹ́kọ̀ọ́ látara ohun tó bá lọ láyé. Ìrírí ayé làwa máa fi ń ṣe kí la máa fi ń kẹ́kọ̀ọ́, nítorí wọ́n ní ọgbọ́n lọ́gbọ́n lènìyàn fi ń ṣe ọgbọ́n. Àwa ò búyàn. Please, nobody should abuse anybody ní comment section. Don't insult anybody. We are not here to harass anybody. We are just here to learn, to create awareness. All these videos that I'm showing on my page, I'm just using it to do what? To learn. I'm bringing it so that people will learn one or two things from it. I'm not bringing it to harass anybody. I'm not insulting anybody. Please and please, as I always say, all my mommies on this social media, all the women on social media, they are my mama. Òtútù tí mú mi, àwọn mi ti ń gbọ́. Ẹ já lọ ṣe kí ni ká lọ kẹ́kọ̀ọ́.
Thursday for 700 and something. A Friday, now the something went off. I was thinking maybe one your owó àbótítán, and somebody said maybe owó títán náà ni. We check it, it was bringing error. It's not bringing any sign at all on something. But before that time, I know the way they used to do when it is Friday like that. The people who always disturb me, they always disturb me when it is Friday. Maybe I was just sitting on my own. I say, "My sweetheart, oh, I don't know," or I just cover my head. Oh. Some people are trying to, or they tag me on some things on Facebook, and I refuse to comment. Do you know what? I'm going to stop commenting on anybody now. Those of you who can kill somebody, kẹ́ lè dúró tì. Tẹ́ bá lè pààyàn, tẹ́ ẹ dúró tì. A máa clap fún yín. But tẹ́ bá tún gbọ́ pé they want to, you are killing and you are afraid to die, thunder will strike you. Anybody that is killing, that is afraid of any other, you see, oh God, it's not funny, but it's not a funny thing, okay? Anyway, since yesterday now, I have credit on my this thing. Do you know why they did that? Do you know why? Because that yesterday, I said they should buy me a goat meat, and the meat is going to last me for days. Do you understand me? I said they should get me that goat meat, not even big one. Like irú ètò máa ń tà ní bíi 70, 80 yẹn, just to kí n gbé sí fridge. Ẹran máa tètè ń sún mi gan, but at time when you want to prepare any soup, you don't put that, if you don't have that toast protein, it's not tasting good. I don't eat meat. Like today now, even the goat, since yesterday we prepare it, I've not tasted. I omi ẹ̀ ó lè ti kẹnu mi, but mi ì tí ì jẹ, because nígbà tí mo ṣe tán sìn, now to put the remaining one in the freezer o, and then preserve it o. They now took the light. They know that if I don't have a light, I will use my small generator to power the freezer, so that just to preserve the whatever we have in the freezer. But since that yesterday, because they monitored me and they want whatever I use my money to buy to get spoiled, because they want me to be sponsoring some people, even though if I'm borrowing the money, mi lè borrow owó láti máa fi tọ́jú ọmọ tí wọ́n pa bàbá ẹ̀ àti láti ẹni tí wọ́n pa, tí wọ́n gbọ́ owó lọ́wọ́ ẹ̀, tí wọ́n jà mí lólè, kí tí wọ́n máa lọ fi owó yẹn bọ́ àwọn èèyàn tí ò wà grateful to whatever I've done to them before. I am telling you, I'm not giving anybody, including family, including mommy too, my mommy, because I am not making money now. Any money they are giving to me, I borrow it ni. When I borrow the money, or they are telling me to use the money for something, and I'm not using it for something else, just for me to have a cheddar on my, to have a roof on my head, and together with my daughter. And then I should come and be taking care of idiots, the wicked souls, the killers. Because let me tell you, witches and wizards in our land, they are terrorists too. The kidnappers are terrorists. The babalawo, the traditional rulers that use people for ritual, they are terrorists. So what we have been telling people these days, when you started, people started talking now, I'm not talking. I've been saying this for long. When I went to Canada, from America to America to Canada, I've been saying, I started my blogging in Canada. I've been telling Nigeria that I call the United Nations, I call. And when you call the United Nations, of course, you know you are calling America. Because the head office of United Nations is in America.
So when you are calling, I call United Nations. And unfortunately, I'm not even calling it for the people they are mentioning now. I'm calling it for the wicked soul, the terrorists of Yoruba people that are terrorizing me. Because the people that are terrorizing me up till now, they are Yorubas. Okay? The Yoruba people are the ones to connect to the NEPA when I paid money. Because they refuse, because they want me to be borrowing money from Canada, I'll be feeding their liability and responsibility. And I'm not going to do that. A lot of people have stolen money. They are giving people or more money on the media. They must say, and they are the one disturbing me. And I'm not even begging for their anu because I'm in a little way of my own life. I make little of my own money. And they collected my money, collect my land, they collect a lot of things for me, and they refuse to pay me back. And when I try to struggle to make my things also, again and again to start again, they are blocking my way. Terrorists, wọ́n máa pa yín dànù ni. Mi ò ní gbàdúrà kí ogun máa jà kó ń ṣe North. Gbogbo Nàìjíríà pátá ni agbára Ọlọ́run máa touch. Ọlọ́run máa la bí kọjá, ó dẹ̀ máa gbára àwọn ènìyàn ṣiṣẹ́. Anybody that form a terrorist to wage war against me, that wage war against my daughter, especially those people who kill the father of my baby, that still want me and my daughter to die, you will die. The Almighty God, ogun ayé máa lanu, máa gbé ẹ̀mí. Bó ṣe lọ jù mí lọ, tó fi agbára ìkà wọ̀n mí, tó ṣe mí níkà, tó ṣọmọ mi níkà, ayérayé máa bínú sí gbogbo yín, yóò lanu ogun, yóò sì gbé yín mì. Ọlọ́run tó ẹni tó sọ pé ó máa pa mí rẹ́, Ọlọ́run yóò pa ilé rẹ rẹ́, yóò pa ọmọ rẹ rẹ́, yóò pa ilé rẹ rẹ́, yóò pa àyíká rẹ rẹ́. Ọlọ́run yóò bínú sí gbogbo yín. The Almighty God has no respect of anybody. No, God has no respect of anybody. Okay, so they took that, they touched the meter. I got the meter because they have nothing to fight with me. Again, I got my meter just for me to avoid any embarrassment, and I load. Even though when the NEPA reduced the money from my deduct whatever you want to deduct for àwọn olórí burúkú tó gbé bí tẹ́lẹ̀ tó ń jẹ owó èmi kan mo jẹ́ tí mo dẹ̀ sọ pé okay, no problem, tó bá deduct ẹ̀, I still pay. Even gọjọ́ gbà mí for days, I will not even cook and will not cook. We just manage. I buy the light, make sure I load my card to avoid some things so that at arena, when there is light, your Wi-Fi, when you be able to buy some things, you be able to communicate like this. You understand? Because when that since yesterday ni wọ́n ti já iná yẹn lọ. So that since yesterday ni wọ́n ti já iná yẹn lọ. Láti àná yẹn ni wọ́n ti tamper pẹ̀lú mítà yẹn. Wọ́n tamper pẹ̀lú ẹ̀ ni. So they will lock it out just because some terrorists, they want me to come out and become and be talking and defending some people. When you are only àwọn tó irú Wàsíù Àyìndé, irú gbogbo àwọn tó ń ṣèkà fún mi, ẹni tí gbogbo wọn yẹn tó sọ pé cultism yẹn, they are all terrorists. Ó kàn jẹ́ pé anyway, tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kan níbẹ̀ yẹn, àwọn tó bá ti sákù, wọn máa sá wá gbogbo bíbá, gbogbo ilẹ̀ Nàìjíríà ni wọ́n máa sá lọ. Tó ti yẹn bẹ́ẹ̀ yẹn. So and the fight will continue. So whatever you cause, kò sí any problem tẹ́ bá cause, kì í ṣe mi mo cause ẹ̀. Whatever you cause, you settle it. Ọ̀run dẹ̀ ń yàbọ̀, kò ń ṣọ̀rọ̀ ẹnìkan. But anybody that is under my platform now, if you have money, you can give me to buy ticket o. You can give me money to buy ticket o. I even want to go to Canada. I have been a long time that I've been to Canada. I left Canada. Mo ti fẹ̀yìntì síbẹ̀, mo ti fẹ̀yìntì Ọlọ́run. So ìtí mo rà lánàá yẹn, ẹran tí mo lọ rà yẹn, ó ti yé òní. Because and I noticed that my mommy too, wọ́n máa ń bẹ mommy mi náà láti pè mí. My mommy too, for a long time I didn't give her money, and I'm not going to give her because right now I'm not working. So whatever tí bá bọ̀rọ̀ owó ní Canada àbí tí owó kan tó bá ní kí n fi ṣe nǹkan kan, tẹ́mi bá fi ń ṣe nǹkan tó wù mí sí, kí tó wà lọ́ máa fi bọ́yàn, ẹni tó máa ń bọ́ kò kí n bá jákòó tẹ́ ẹni tó ń bọ́ mi ń sìn. Nobody giving me money. So the only thing tí wọ́n kàn ṣe náà ni pé they want to see me in trouble, they want me to be crying, they want me to èpè ní máa fi pọ̀ wọn ọ̀tá mi. I will be praying and God will answer me. Ẹ jẹ́ kí n sọ fún yín, I will pray and God will answer me. Tó bá ti wù yín, tẹ́ bá ti wo fídíò mi, kẹ́ má ṣe love and like sí. Jealousy ló pa yín kú. Èmi kọ́ mo cause problem fún yín. Ó ti yẹ yín mẹ́yẹn. I don't cause problem for you. Aha. So kúmá mi ò kúkú sọ nǹkan tí ò da, mi ò dẹ̀ kúkú dá sí, mi ò sọ pé hey, mi ò sọ pé bí. So now, ohun tó bá pè lẹ́sẹ̀ mi ni kó wá ṣàlàyé fún mi. I don't say hey, I don't say b. Where you going to? Eh? Aha. So mi ò sọ pé hey, mi ò sọ pé bí. Ṣe ti understand? So gbogbo ẹnikẹ́ni tó ń fi àjùlọ àbí tó bá sọ pé wọ́n politician àbí wọ́n sọ pé wà ń pò kan tó àbí anybody ní ti ẹ̀ mọ̀ torí ẹlòmíì gan is nobody, just a bunch of criminals, bunch of terrorists just commanding, disturbing the state, disturbing everybody. Ayé yín ò ní da. Gbogbo ẹnikẹ́ni tó ń practice terrorism lórí ọ̀rọ̀ mi, tó ń pe àwọn èèyàn láti terrorize mi, láti máa ba nǹkan tí máa ṣe jẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ogun tó jọjọ orí ẹ̀ máa lanu, máa gbé ẹ̀mẹ̀. Ó ní nísìnyí, ò ní gbádùn. Èpè la máa fi pa yín o. Bẹ́ẹ̀ ni àdúrà dẹ̀ ni, èpè mi àdúrà ni lórí ọ̀tá, èpè ló jẹ́. Gbogbo ẹni tó bá yọ mí lẹ́nu, tó yọ ọmọ mi lẹ́nu, ikú òjì ló máa pa ẹ́ dànù. Ẹ̀yin terrorist burúkú, olórí burúkú. Mo ti pè àti pè ní ìgbà yẹn, wọ́n máa sọ pé ah, you kíní kan kíní kan, kò sí tó kàn mí. Abẹ́rí mi pẹ̀lú terrorist ni, abẹ́rí mi kì í ṣe terrorist ni, abẹ́rí owó Nàìjíríà lọ́wọ́ mi ni. Ẹ máa tún bẹ èèyàn níṣẹ́ kó máa bá yín ṣiṣẹ́, ẹ̀ tún lè san salary fún wọn. Because I bought goat meat yesterday and I said tí mi goat meat yẹn, máa bọ gbogbo ẹ̀ pátápátá, máa dín, kò lè bàjẹ́. Máa bọ gbogbo ẹ̀ pátápátá, máa dín, kò lè bàjẹ́. And nothing happened to me. I'm just trying to mi ní láti gbogbo bẹ́ẹ̀ ṣe máa fẹ́ kí n máa ẹ máa, you want me to talk, you want me to put mouth in some things. I'm not going to do that.
Àwọn tẹ́ bá ti kọ́wọ́ fún tó kọ́wọ́ jẹ, àwọn family yín tó gbádùn nìkan máa sọ̀rọ̀. Mi lè máa mi ṣe mèkáyà. All your family that is enjoying the money, enjoying the resources, enjoying Nigeria, should be talking, doing the talking. Why can I be doing the talking? Anytime I want to make money, you be blocking me. You blocking me, and all what you stole from me, you supporting them to continue to do evil. And all of them, and what I even notice is this. A lot of Nigeria, a lot of people, politicians, even speakers, they started talking. And before they are saying insecurity, oh, insecurity in Nigeria. And when they said they want to come and help you, come now, you said they should not come. All of, not even the people, not even the terrorists now that is talking. All the people, you know them, you know, that are, you know, that are supposed to support that, okay, oh, you know, you have been seeking for assistance for long. And now they said they want to, if the America want to come and support Christian, they're not going to support Christian alone. I am telling you, they are not. How will they know no Christian and Muslim in Nigeria? And even pagans? That the Christian in the country, that everybody is a killer. The traditional rulers, they use people for ritual. The, what they call them? The Muslim killing, the Christian killing. Can't you see pastor that using, don't see ọkàn èèyàn jẹ? They are killing, everybody is killing. A lot of, and let me tell you, fraudsters, a lot of pastor fraud, a lot of alpha fraud. Nigeria is the evil of all these things. We don't let us deceive ourselves. People deceive themselves. Like gidi kan. But to God who made me, àwọn tí wọ́n rí nìyẹn, because those ones they are making, they are not hiding themselves. You know, they are killing and they are showing that they are killing. Nobody can attack them. But in Nigeria, terrorists attack Nigeria. We have foreigner that is a terrorist in Nigeria. We have the citizen that is a terrorist. In a family, there is no family that don't have terrorists now. Witches and wizards are terrorists. Ogbanje spirit are terrorists. I mean, those who go to America, go to Canada, go to abroad to go and see people's things, come back to their country. They are also terrorists. The people who steal the resources also from Nigeria to abroad, they are also terrorists. We have them everywhere. Nigeria is wọ́n sọ tó bá gbọ́ pé ìlú tó ti ń sọ terrorist òun ni Nigeria jẹ́. That's why you see all of them, they are coming out, coming out, saying, hey, they come like this, they go, they go, they go. Did you forget the day our president went to United Nations meeting in the one they did conducted in the one that was held in Brazil? Is it early this year or last year? Did you forget that president himself said Nigeria have been hijacked by terrorists, that they should come and the United Nations should come and help them? Did you forget that? Did you forget? Oh yeah. Somebody is at the door. Who is there? Okay. Did you forget that? The president himself reported everybody with version of their own terrorists. All the people who are conducting, who owns those terrorists, all of them coming out, defending themselves, defending themselves. Don't allow people to come to Nigeria. If you don't want Nigeria to be visited by other country, to other countries to come and help you, why are you terrorizing people? All this why? You know when I call the United Nations. Okay, let me tell you one story now today. When I've been calling, since when I reported that I said some people are they there with me, with my daughter, and I reported them to, because of that, to avoid them. I traveled to America, from America to Canada, because they are jack everywhere. They send their ugly. Eh? How many boy will be today? Okay, let me see. It's not even up to half. How much is it? No, this is not up to that. This one is 10 liter, right?
Yeah.
This is 10 liter. So the highest, even they want to run their meter the way they used to do, like crook things, 12 liter should be. This one is not even anything. This should be about 2 liter or me, 3 liter. This is about 3 liter. And today, Kuma, I heard that prayer Alhaji Dangote. Ṣé mi gidá tiẹ̀ ní wọn ò fún mi lówó jọ? Ǹjẹ́ wọn ò fún mi lówó jọ? Put it ṣá. Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Crook everywhere. Crook everywhere. As we are saying. It will be making noise, but don't talk.
I can close the window for you if you want.
It's on it. Okay, you can just put it there. Turn it. I mean, pour it now. Wait for some time. Even when you close the window, it will be something else. It still be making noise. So I was there then shouting, "United Nations, see to this case." You see, mo sọ fún yín pé tí àlọ́ bá ti lọ, àbọ̀ máa bọ̀. Ní ìgbà tí wọ́n bá lọ attack àwọn yẹn ní inú igbó ibi tí wọ́n bá wà ní ọ̀hún yẹn níbi tí, because there is a politics too. They, you know, ibi tí wọ́n ń gbé ń bẹ̀ yẹn nínú igbó, all the inú igbó they are living, that they have a lot of, all of them be coming out. They say one our resources is, one is California, one is Georgia now, that they are selling 100 million per gram, million per gram. Ni o, they be mentioning those things, eh? Those who are, they are bombarding the Ile Hausas, northerner. Now they want to sanitize Ile Hausa. That place that they have the resources now, by the time they attack the place, they will full here, east, west, not to be out of it. East, west, eh, will be full of them.
Expect them. Ọ̀run yàbọ̀ no be ọ̀rọ̀ ẹnìkan. Not that some people will sit in some office, they will be terrorizing us. Some people believe that they are crowd and they say they are evil pastor. The pastor will be using you want me to mention pastor that are doing fraud? Anybody that are doing fraud, that send people abroad to go and be doing fraud. Do you want me to mention their name? Àtàláṣọ funfun o, àtàláṣọ dúdú o, àtàláṣọ rẹmi, kí lorúkọ aṣọ tí colour rẹmi, multi colour of aṣọ, kí lorúkọ tí Joseph wọ̀ yẹn náà? You want me to tell you? Àtàwọn aláṣọ alárànbarà. Do you want me to tell you? Everybody in Nigeria, they fuck Nigeria up, they mess Nigeria up. And stop panicking, and all of you, hey, we don't want them to come. The way you are treating the armed robbers, some people will just send somebody because you offended them, or they believe they want to ruin this person, or they want to take over their things. They'll just send some idiots, some way, some of those terrorists, Yoruba and I mean, Igbo, everybody. They are involved. They will send them to somebody's house to go and kill somebody. And they will kill that person and erect their, I mean, inherit their property or their things. And you know, and some people be happy somewhere that said that, okay, I've come for my enemy. And you want to see that they just want to, they don't even tell you the kind of the way they want to do the thing. Maybe just nuclear weapon, one thing. Fún yín rí, when you have seen war before in Nigeria, you will stop disturbing yourself. If you don't want people to invade Nigeria, you stop maltreating people. A lot of people will run away from Nigeria to go to abroad. When they come back to Nigeria again, maybe after some year, according to the law, say after 4 years or 6 years, you can visit your country. Then some people will be disturbing you again, practicing the terrorism, and the government will be looking at them. When you report them to police, the police will support them. When you report them to government, even they have backbone in our authority, and you don't want people to invade. When there is United Nations in this world, let me tell you, I don't see any crime thing. So far, they are coming to save life. Because even God want people. God bless those who save life. Ìbùkún ni fún onílàjà. Ọmọ Ọlọ́run láwọn máa pè wọ́n. Okay, I came back from abroad, from Canada, and some people, crazy people, say they should be throwing stone to my house simply because they know they are seated in one power on one of our authority position before. They are sitting on my, they are now sending idiots. They are recruiting children to be a terrorist in this Nigeria. And you are now saying they should not come. You forgot that time that most of you ọgbọ́n máa ń gbọ́ iná. Leave, ẹ jẹ́ kí ogun mí. It's going to, let me tell you, it's going to affect some people and it's going to save the Nigeria, save some people. And again, wọ́n tẹ̀ máa mọ̀ pé àwọn ìlú tó ti jagun. Let me tell you something. Let me tell you something. Do you know all the country that settled today? All the country that settled. Do you know they fought war many times? And that's why many of them, they strictly follow the law because they know pé ogun ò kì í bí ọmọ tó dáa. Bastard ni majority ogun máa ń bí. It's not what you expect that the war will actually cause you. I am telling you, it's not what you expect that will cause you. Kò sí ìlú tán ti ja ogun. Àwọn part ilẹ̀ kan kò ní gbin oko for some years because àwọn nǹkan tó máa jù síbẹ̀ ó máa pa bẹ̀rẹ̀ for some time. And you don't want trouble, and you are calling trouble every day. We are sitting here. Hey, help me, oh! I'm shouting. I've been in America, and since I'm been shouting, do you know people who follow me? Let me tell you, all these big, big country, all these big, big country, especially those who hate the terrorists, they followed me, my platform. My country, as I'm here in Nigeria, the Prime Minister of Canada, they tag this house. They know whatever I'm doing. And I'm shouting every day like this again. And you, all of you, continue to hunt me, hunt my daughter. And some of you, they, according to the investigation, they killed the father of my baby. They stole my money. And some people who did that things to me, they are also, I'm calling them nothing, they are nothing but terrorists too. Even when people want to come around me to help me, they scare people away. And you don't want trouble. Like me, I support it. For peace to reign in this country. Our able president have reported Nigeria, that he himself ruled. He has reported the country back to the United Nations. He has reported you guys to the United Nations that he cannot handle you again, that they should come. Or you don't know that they are going to come one day? They are not going to make their mind. What do the report? That's why when people are complaining about it, wọ́n ní alágbẹ̀dẹ tó ń lurin ní ojú kan tí ò bá stop, ó máa get tó fẹ́ ṣe. You don't know? Every day, apart from those nuts, apart from those àwọn agbésùmọ̀mí tẹ́ ń pariwo, even those people who said they want to fight agbésùmọ̀mí, all of them now say, don't allow anybody to come and fight them for us o. Don't allow them to come and fight them for us o. It means that all of you also, you are only making mouth. You don't want to fight anything. You cannot fight anything. You just want to be collecting money from society and then pretending that you are fighting and create your own dimension of terrorists, another terrorist. Everybody creating terrorists every day in this country, even on the social media. A lot of them bloggers working for terrorists. A lot of Yoruba terror, I mean, a lot of bloggers, a lot of speakers, a lot of people who call themselves activists, they are terrorists actually. Yes, I'm telling you, they only use that to cover up so that to get money from the government, to get allocation. So get money to get allocation from government.
You want me to talk now? What is my offense? That every time, like I bought this meat and my mommy come yesterday, deliberately I don't want to give my mommy money. Because if she want good for me, what she have done before, she will not do that. And if you killing, by the time they get to Nigeria, they will know that northern area, the northern will be free from them. And then ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Igbo, ẹ máa gba ẹ máa, you call for it again. Because north, àwọn bandits gbogbo náà tó fẹ́ ṣe yẹn, àwọn Hausa gan ni, àwọn Muslim ni wọ́n attack jù. Wọ́n ti attack tó bá ní kó ka àwọn èèyàn tó wọ́n ti pa ní orílẹ̀-èdè Nàìjíríà is much gan. Bóyá gbogbo àwọn tó dẹ̀ pa lórílẹ̀-èdè Nàìjíríà, bóyá gbogbo wọn dẹ̀ náà kà bí Muslim àbí bí Christian. I've been speaking for long. Let me tell you something. There was a time when I was speaking seriously. I called some people. There's somebody that came to patronize me there, and it was a game playing. I mean, they play a bad play, a game, and they still play that game when I came to Nigeria. So one of my brother, I mean, one of the person that I love so much, not loving, but I like him. So I met this person kó tó di pé mo mọ ẹni yìí, kó tó di pé ẹni tó wá ra mọ́tò lọ́dọ̀ mi gbà yẹn, kó tó di pé mo ó dẹ̀ ló force ẹni yẹn. Ẹni yẹn tún sọ fún mi of recent gbà tí mo tún dé Nàìjíríà, ó tún sọ fún ẹni yẹn pé ẹ mọ nǹkan tó sọ, ó tún sọ fún ẹni yẹn wípé kó bá òun wá lọ́ọ̀yà to fight against me. Ẹni yẹn ló sọ fún mi, òun ló bá wá lọ́ọ̀yà nígbà tó wà ní Canada. Ẹni tó jẹ́ pé èmi mọ̀ síwájú ẹ̀ tó pé tí n bá fẹ́ ṣe owó, anytime tó bá fẹ́ ra mọ́tò lọ́wọ́ mi, táwọn customer fẹ́ ra mọ́tò lọ́wọ́ mi, òun ló máa ní kó send owó sígbà yẹn, torí gbogbo account mi was locked then. Ẹni yẹn ló pè kókó bá wọn wá ẹni tó máa bá wọn wá lọ́ọ̀yà, kó máa bá mi tó máa sue mi. Ẹni yẹn ó sọ fún mi gbà yẹn ní ìbínú sẹ́ni yẹn, mo ìtúnṣe owó lọ́dọ̀ ẹni yẹn up to date. Tí n bá fẹ́ send owó tí mo rò pé ok, omi ò fẹ́ tí mo fẹ́ ṣe yẹn ó máa pẹ́ tó máa tètè ṣe fún mi, màá kàn ní kó bá mi ṣe ni. Mo ń ṣèjì owó lọ́dọ̀ ẹni yẹn. Ẹni yẹn kẹ̀dẹ̀ mo ti rí sign pé this person actually want trouble for me many times. Èmi dẹ̀ ń sọ no to killing, no to terrorism gbogbo àyẹn. I'm not talking to Hausa people, I'm talking to Yoruba people. Say no to killing, say no to terrorism, say no to. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé K1 ò kì í ṣe terrorist? Ẹ fẹ́ sọ fún mi pé irú MC yẹn àti gbogbo àwọn Pasuma àti gbogbo wọn yẹn tó ń ṣètùtù àti Màláìkà tó ń jalè tó máa pa èèyàn, wọ́n ń pa èèyàn, kì í ṣe rọ́. They are using people. You know, funny thing nípa Nàìjíríà ni pé we don't face reality. Àwọn pásítọ̀ tó ń pa èèyàn, tó ń ṣe ètùtù, wọ́n máa wà nínú ṣọ́ọ̀ṣì, wọ́n wà ládùúgbò, wọ́n wà nínú ilé. Àwọn tó ń pa èèyàn tó ń gba owó àwọn èèyàn tó ń ṣe oríṣiríṣi, wọ́n wà ní street. Different tí àwọn apààyàn yìí tí Yorùbá àti ti Haúsá tó ń ní ni ipe ti àwọn Yíbò àti ti Yorùbá, wọ́n gbé street, wọ́n wà nínú ilé, nílé ni wọ́n ń gbé. Wọ́n á tún múra, àwọn ló máa múra jù, wọ́n máa bùgá mọ́tò tó dáa jù, latest, gbogbo owó tó wà nígboro àwọn ló ń ná. Tí àwọn Haúsá yẹn gan pàápàá, owó wọn ẹ̀ lè rí lára wọn, máa wà nínú gbó báyìí ni, wọ́n máa tọrọ oúnjẹ jẹ ni. Àwọn terrorist Yorùbá àti ti Yíbò, wọ́n máa ẹ máa rí wọn lójú títì pẹ̀lú mọ́tò ńláńlá, pẹ̀lú obìnrin àsìkò. Àwọn ló máa wá slim obìnrin, àwọn ló máa wá obìnrin tó, they flaunt whatever they have. Different one yẹn. But kò sí tó kàn mí pẹ̀lú yín o. Ẹ̀yin tẹ́ ń terrorize mi, tẹ́ ń bẹ àwọn èèyàn kó máa já iná mi. Mo wà ní Nàìjíríà ń sìn, mo tún ṣe bíbà yẹn, mo yẹ kí ló dé gan. Ìgbà tí mo wà ń bíbà, ọjọ́ tí wọ́n sọ pé Alhaji Aliko Dangote o, wọ́n ló dá àwọn èèyàn dúró níbi ibẹ̀ yẹn o, ẹni kan lọ invade ilé mi ní Canada. Kí ni mo ṣe fún yín? Gbogbo ẹni tó ń yọ mí lẹ́nu, ò ní jèrè ọmọ. Tó fẹ́ kọ́kàn ọmọ mi balẹ̀, ọkàn ọmọ ò ní balẹ̀. Ìwọ tó fẹ́ kógun ayé gbé mi mì, tó sọ̀rọ̀ ẹ̀dógún fún mi, tó ló fẹ́ gbé mi mì, Ọlọ́run yóò gbé ogun ayé, Ọlọ́run yóò bẹ ogun tó ju ẹ lọ láti gbé ẹ̀mí. Gbogbo ẹni tó dá sí ogun yìí, tó fogun ja ọmọ mi, tó fogun jà mí, Ọlọ́run fúnra rẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀dógún fún yín. Alanu agbẹ́yìn mi. Pásọ̀ tó dá sí, Ọlọ́run á sọ̀rọ̀ ẹ̀dógún agbẹ́ mi. Àfáà tó dá sí, Ọlọ́run á sọ̀rọ̀ ẹ̀dógún agbẹ́ mi. Politician tó bá fogun jà mí, Ọlọ́run á sọ̀rọ̀ ẹ̀dógún agbẹ́ mi. Anybody tó ń bẹ àwọn èèyàn sọ̀rọ̀ àndí mi dápẹ́ a máa frustrate ẹni. The Lord will frustrate you. Whatever you do, the Almighty God will frustrate it. Bó ti kẹ́ ẹ pọ̀ tó, ogun tó pọ̀ jù yín lọ tó máa gbé yín mì, tí wọ́n ní gbúròó yín mọ́ láyé, tí wọ́n ní rẹ́sẹ̀ níta àtẹ̀kọ́nà yín, Ọlọ́run á bẹ̀ sí yín. Ogun tó máa tú yín dànù, tó máa tú yín ká bí afẹ́fẹ́, bí atẹ́gùn, ó máa gbé yín, ó máa dìde sí yín. You know that these people, nobody have given me money, nobody gave me time. I'm trying to put things together and do my things. And whatever you want to tell me, you buy gbogbo nǹkan tó máa di. Gbogbo nǹkan tẹ́ bá ṣe láyé lọ́lọ́ máa bàjẹ́. Iná àjọ yín, òjijì ajá yín, òrùn á ràn lórí òrùn òdì agbòdì lára gbogbo yín po. Gbogbo yín tẹ́ ẹ fẹ́ jẹ́ kí n gbádùn, tẹ́ ẹ fẹ́ kọ́mọ mi gbádùn. Ẹ ní jèrè láyé. When I was complaining there, táwọn èèyàn bá ti pe àwọn èèyàn tó bá call wọn to order, let me do my business. Stop terrorizing me as a woman for that matter. Stop terrorizing people. And I've been to America. America gbogbo ni mo gbà tí mo lọ. Ìgbà tí mo débẹ̀ tí mo rí pé àwọn Nàìjíríà tún náwó láti America yẹn, wọ́n dẹ̀ ń lò bọ́m̀bẹ̀, mo ṣe sọ pé okay, let me cross to Canada. And I busy continue to be shouting, leave me alone. These people disturb me, they are terrorists. I'm not lying against them. They are terrorists for you. And you know what? They now, instead of them to back down, they now collide with the big one terrorist that is not even tí ò tí mọ̀ wọ́n, wọ́n tún lọ join ọwọ́. Stop believe that they want to bring me down. And you have killed the father of my baby. Ẹ ní àánú, ẹ dẹ̀ fẹ́ kú, ẹ máa parẹ́ ni. Ikú tó wù yín láti kú kọ́ lẹ máa kú, ikú kíkú lẹ máa kú. Gbogbo ẹni dàmí láàmú tó yọ mí lẹ́nu. But check it, maybe it's not running anywhere. Maybe, yeah, maybe it has not, you understand what I mean? Maybe it has not run out. They want me to be talking. What do you want me to say?
Tí bá sọ̀rọ̀, tí ẹnìkan bá dìde tó bá bú President Tinubu, ẹ nírí yẹn, ẹ má máa pè lọ́mọ ẹ̀. Tẹ́nìbẹ̀ bá sọ̀rọ̀, gbogbo yín tẹ̀lé pé gang against me. I hate you with passion. I don't want to talk. I don't want to react. I mean, I don't want to react to you. I just want the vet to take over the situation. I want God to just invent. Kókò gbẹ̀san mi lára gbogbo yín láì lánàá. That's it. Kókò gba ẹ̀san mi. I'm not supporting any evil anywhere, but my tribe is wicked. My tribe is wicked. Àwọn tí wọ́n ṣe terrorism yẹn sì, tí wọ́n hold wọn náà, majority of wọn tó ń gbẹ̀bọ̀ fún yẹn náà, they hold them ransom too. Àwọn ọ̀gá wọn, wọ́n máa ń ṣe ránkà dèdè fọ́gà wọn ni. Tí wọ́n bá hold wọn ransom, owó tí wọ́n gbà, wọn ò gbádùn ẹ̀, wọn ò lè sunlé, wọn ò lè sunta, wọn ìyàwó wọn ń sáré kiri ni wọ́n ṣe ń pa wọ́n ni wọ́n ṣe wọ́n hold àwọn gan ransom ni. They hold terrorists too at times used to be hold ransom. They are hold ransom because if they are not hold ransom, they collecting when they carry people, they don't enjoy the money too. They will be sleeping in the bush. Àwọn original terrorists, àwọn ní èyí tó wà nígboro. Àwọn tó wà nígbò yẹn, wọ́n ti ní brain shatter. Their brain is okay. Wọ́n ní, "Why are you flagging?" That's what they used to do, because they believe that when you are here now, in bá ní crowd kékeré, bóyá wọ́n lè fún mi $1. They don't want me to have anything, and all the people working for them, they want them to exploit me. Do you think I'm afraid ni? I'm not afraid. Ọjọ́ kan ló máa kú, ọjọ́ kan ló máa kú, ọjọ́ kan la wáyé, ọjọ́ kan la máa kú. But èmi ò ní pa ọmọ kú lọ́mọdé. Mi ìdẹ̀ ní mo sáré ọmọ tí mo gbé dání, mi ìdẹ̀ ní kú ṣáájú ìyá mi. Gbogbo ọ̀tá tó dẹ̀ yọ mí lẹ́nu, mi ní kú ṣáájú yẹn, ẹ máa kú ṣáájú mi. Ẹ máa kúkú burúkú ni, a máa jẹ àkàrà yín. Àti ẹ̀ ní dákàrà fún yín, apọ́n ilé dákàrà kò ní sí àkàrà yín. Owó ni mo need. If you can give me the money for ticket now, mi tèmi náà tẹ̀ fẹ́. Mo ti wá sí Nàìjíríà látijọ́ òru mú gbà tó ń já inú. Ṣé tó bá jẹ́ pé bí bá rí owó yẹn lódìdí, mi ní ṣe gbogbo, máa ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe lọ́jọ́ kan. Ẹni tó gbénu ilé náà, wọ́n ní kó ba gbọ́ ẹ̀jẹ̀, wọ́n máa ṣe tán, wọ́n máa sọ pé àbúrò kan ṣe wọ́n. When you do evil to me, evil will happen to you. Have that, get that into your head. Gbẹ́ kó ń ṣe wọn nìkan ló máa tún jẹ́, ó máa jẹ́ from generation to generation. When you do evil to me, it's better for you today. Tó bá ládùúrà ló ń gbà, mò ń náà ń gbàdúrà kí dẹ̀ ìbú èèyàn lọ́nà máa gbọ́ tiẹ̀. Àdúrà olódodo ni ó ṣiṣẹ́ agbára. Àdúrà olódodo olóṣìṣẹ́ agbára. That yesterday tí wọ́n sọ pé mo lọ ra ògúnfe, mo fẹ́ gbé sí fridge, wọ́n rò bóyá mo ń prepare fún ẹni tí àwọn tó ló ń bọ̀. I'm not. I just, mo kọ̀ wí pé mo ti fẹ́ rò ògúnfe rà ní ẹni tó máa ń tẹran fún mi, ẹran màlúù ló ń tà. Mo kọ̀ wí pé jẹ́ kí n lọ ra ògúnfe mi tó ẹ̀mí ṣe ra tó pọ̀ pé tí n bá dín nǹkan ká tó rí ọ̀sẹ̀ 2 pẹ̀lú èyí tí n bá fáwọn èèyàn jẹ, ẹni tó lọ ra wá lánàá a máa fún àwọn tó wá sọ́dọ̀ mi máa fún jẹ, tó bá ń lọlé náà tá bá jẹ a máa fún bẹ́ẹ̀. So a máa jẹ́ tán for some days. Kì í ṣe èmi nìkan pọ̀, mo jù kàn fẹ́ fi taste ẹni tó gbé mo lọ ra yẹn, wọ́n ní kàn já iná tó gbé mi fáwọn kan. Ẹnikẹ́ni tí n bá ṣe é fún mi lówó ni, owó wo lẹ fẹ́ kí n lọ fún wọn? Ṣé owó tí owó wo lẹ fẹ́ kí n fún wọn? Ẹ fẹ́ kí n ta nǹkan mi kí n máa fi fún àwọn èèyàn lóúnjẹ? Ṣé mo ṣé owó Nàìjíríà wà lọ́wọ́ mi ni? Tí ìbá jẹ́ pé àwọn èèyàn mad, wọ́n máa sọ ni owó kan wà ní Amẹ́ríkà tí àwọn kan kó síbẹ̀ tán, ọmọ ẹni tó kó síbẹ̀, billions of dollars. Ẹ dẹ̀ máa jókòó, ẹ máa lọ yáwó. Gbogbo àwọn aráàlú ìlú yẹn ti yáwó tán, ti fẹ́ yáwó tán. Àwọn tó yẹ pé wọ́n ṣe gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, ìgbà kan tó ṣẹ̀ṣẹ̀ wọlé, tí president ṣẹ̀ṣẹ̀ wọlé sí power ńgbà yẹn, wọ́n náà máa pa àwọn tó bá ṣe fraud, wọ́n tún mú kúrò mẹ́, wọ́n ò jẹ́ kí wọ́n pa wọ́n. Tán bá ti pa gbogbo àwọn tó bá ń ṣe fraud, terrorism ó máa reduce. Wọn ò pa wọ́n. Ìlú China, wọ́n mú gbogbo ìlú wọ́n. Nígbà tí China ti jẹ́ partner nílùú orílẹ̀-èdè Nàìjíríà, báwo ni Nàìjíríà náà? America, come and help us jọ. But ẹ jọ̀ọ́, Daddy Donald Trump, I'm here. Daddy Donald Trump, I'm here. Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan ní gbogbo inú Sambisa tó bá ti lọ dà wọ́n rú mẹ́, àwọn míì tó bá escape, ẹ máa rí wọn nígboro. Gbogbo Èkó lẹ máa ti rí wọn, Èkó lẹ máa ti rí wọn. Kò dẹ̀ sí nǹkan tẹ́ bá ṣe ní ìlú Èkó tẹ́ Èkó lẹ máa ti rí wọn, bàdé máa rí wọn káàkiri. Kí ló kọ́ kàn mí pẹ̀lú yẹn? Tí n bá ti ra ẹran lọ́dọ̀ àbókí, tí n bá ra ẹran lọ́dọ̀ àbókí, máa sanwó. Tábòkí bá ra ẹran lọ́wọ́ mi, kó sanwó. Mi ní problem pẹ̀lú ẹ̀. Mi ì dẹ̀ rò pé wọ́n ní àwọn Fúlàní ni wọ́n pe àwọn ilé Èkó dẹ̀ sí tó kàn mí pẹ̀lú wọn. Èmi bí ṣe wáyé, àwọn tó pa bàbá ọmọ mi àti àwọn tó jà mí lólè, tó tún wò mí lásán, tó ń dìsọ́ọ̀bù ọmọ mi, àwọn ni mo bá lẹ́jọ́, àtàwọn ogun ìdílé tó ń wíkẹ́ẹ̀dì tó máa ṣe tán, tó onímọ̀ pé tá lọ bá lọ, àbọ̀ máa ń bọ̀ wá ṣe ìkà fún mi. Kò sí level téèyàn ò lè lọ nítorí family ẹ̀. But when you cannot go, you cannot stand for me, you want me to stand for you? You cannot feed me, you want me to come and feed you? You cannot carry me when I was crawl, when I try to crawl with my hand, when things are not easy, you want me to come and lift you? Kí wá ra wish àfún ìgbà tẹ́sẹ̀ rọ. It's not going to done. It's give and take. Life is give and take. People be stealing your things like this. Gbogbo iṣẹ́ tí mo ṣe, when I come to this Nigeria, if tí n bá ti ṣe inú ilé yìí, tó sọ pé mo gbé mọ́tò fún iṣẹ́ tí mo ṣe fún orílẹ̀-èdè náà, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Wọn ò fún mi lẹ́ni tí instead of that, wọ́n tún gbé ogun tìmí ni. Gbogbo ẹni tó gbógun tìmí o, ò bá pèrè Christian, ò bá pèrè Muslim, ò bá pèrè láfa, ò bá pèrè babaláwo, ò bá pèrè ní whatever, ò bá pèrè ní tradition, whatever, oníṣègùn àbáyé, anybody tó jẹ́ pé ìkà ló ṣe fún mi, ogun máa gbé ẹ̀mí. Wọ́n lè dárúkọ pé wọ́n bọ̀ wájà fún Kristẹni. Wo ìkà ọwọ́ máa tẹ̀, ìkà lọ́wọ́ máa tẹ̀, gbogbo ẹ̀yin ìkà lọ́wọ́ máa tẹ̀. Kristẹni tó bá jẹ́ ìkà, ọwọ́ á bá ẹ̀. Tó bá ju àdó olóró, á bá ẹ̀.
All of them, wọ́n mú gbogbo ilé, wọ́n lọ mú gbogbo àwọn èèyàn, wọ́n lò wọ́n against ẹ pé má bàa sí mi, and you don't want problem. Torí pé mo rẹnu lánàá yẹn, wọ́n wá sọ pé okay o, kí gbogbo owó lọ́wọ́ yàrá yín, yàrá yín ló lówó yẹn ni. Tó bá jẹ́ pé Canada gan ló sọ pé kí wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi, it's right mi ni mo gbà, ní ṣe pé bóyá mo gba owó ẹnìkan. And I do good. Gbogbo ìlú tí bá gbé ni mo ṣe dáadáa. Ẹ má ṣe ojúlé mi bí pé ẹ ní mental problem. Tó bá dẹ̀ ní mental problem, go and get your medication and fuck off. The money I have in Nigeria, that what I've done and what they collected from me, I don't even need to collect anything. If they release my things to me, ṣé gbogbo, ṣé mi ní, I will start my business and I will start my life. I will be going jẹ́jẹ́. But wọn ò tún nífẹ̀ẹ́ yẹn, wọ́n tún wá máa ní kó máa gbógun tiẹ̀, káyé lè ní ẹ lára, kí o máa kọ́kọ́ ẹ̀ má balẹ̀. Ìwọ tó bá jókòó síbi kí tó ní ọkàn mi àtọmọ mi ò ní balẹ̀, ọkàn ò ní balẹ̀, your mind no go touch ground. Ibi tó bá lọ gan, tó bá lówó láti sá kúrò lórílẹ̀-èdè, ibi tó bá lọ, yọ ikú ogun yóò ka ẹ mọ́ bẹ́ẹ̀. Lójijì, fúnra Ọlọ́run yóò jẹ́ ẹ lógun. What happened? Check the back of the fridge again and the back of the washing machine. Ẹran tí mo rà yẹn, tó pé mo gbé sí fridge, wọ́n wá ṣe, tó bá ti di Friday, Friday báyìí, wọ́n ní kó wá yọ iná mi. Ìwọ tí wọ́n ń lò láti máa dà mí láàmú yẹn, Ọlọ́run máa sọ ẹ́ sókùnkùn ayérayé. O ò ní rí solution sí ìṣòro ayé ẹ. Tó bá ti kù díẹ̀ kọ́kàn yẹn balẹ̀, ó máa tún dàrú fún ẹ. Ẹlẹ́dàá ṣẹ̀dá máa fúnra rẹ̀, wọ́n máa fọwọ́ ẹ̀dá ayé ẹ̀rú ni. A máa dà lé ẹ̀rú, a máa dà nǹkan omi ayé ò ní tòrò. Gbogbo yín tó máa ń lò against mi, tó ń lò against ọmọ mi àti ilé mi, ayé yín ò ní tòrò. Ọlọ́run máa da ayé yín rú ni. Ẹ ní sinmi láyé, romiromi ojú omi ò kì í sinmi. Rádaràdá rédè ló máa ń gbẹ̀yìn òṣùpá lójú ọ̀run, rádaràdá ló máa gbẹ̀yìn ayé yín. Wọ́n gbogbo ìlú wọ́n sọ wọ́n di àwọn tẹ́ máa jókòó. You will see that there was a time I was calling Canada. I call attention of migration of Canada, Canada government, that they should be aware of àwọn èèyàn tó ti wọlé sí system wọn, the people who have entered into their system. Then do you know what they do? They have migration, and Canada is a good country that allow everybody to be whatever you want to be apart from criminal. Then, because the reason why I know this then, when I submitted my permanent resident, when I was expecting my permanent resident, through the pathway then, and when I called them, they will tell me to be patient. And another person will now call them. And on the social media, Esabod and the terrorist bloggers, they'll be calling me and telling me that, you know what, that's your paper, you are not going to receive it. And you know what? They have migration. They said they have migration that is working with them, working with the criminal, migration of Canada, that is working with the criminal of Nigeria. I call attention of Canada then that be careful. But you know, at times, you should know, Bíbélì kan sọ pé ká má ṣe ṣe àtúwé asán. That the what I've been saying for long, I should now be coming back to be saying it. Ṣe bójú àwọn kan ṣe ìlà síbẹ̀ ni? And you open, you make sure you restrict my platform on the media, and you want me to continue when I'm talking. One other will come and take it and liberate it, and you will increase the platform so that they can get money, and you are making it, you are paralyzing my thing so that I will not get money. I'll be suffering. Ìyà ló máa jẹ yín kú. Ìyà ló máa jẹ yín kú. Ẹ máa jẹ̀bi láyé, ẹ máa tún jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo yín pátá porogodo. So, ọ̀run yàbọ̀ kò ń sọ̀rọ̀ ẹnìkan. A lot of people máa sọ pé dìde ń sìn kó máa lọ. Tí bá rí owó gan, tí bá rí owó nísìn tó bá tẹ́ mi lọ́rùn àti owó láti fi resuscitate ilé mi padà àti gbogbo nǹkan tí bá ní, of course I'll be going. Gbà tí wọ́n fún mi, nígbà tí mo tún wá sí Nàìjíríà, ibi tí wọ́n sin bàbá ọmọ mi sí pé ká lọ síbẹ̀, ilẹ̀ bẹ̀rẹ̀ wọ́n tún mú wọ́n lọ ṣe. Do you know what? Mo máa rí nǹkan máa ṣe bíi pé mi ò rí. Ìgbà tí mo ń pariwo ńgbà yẹn, tí mo sọ pé títí Ebony tó sùn mí sí kọ́, do you know what? Tí bá sọ̀rọ̀, forget. Kọ́ bá sọ fún mi, àwọn èèyàn máa ń bí pé maybe some people are calling me to give me that information. I got inspiration. By their fruits you shall know them. Ayé assassin, àwọn ní Nàìjíríà yìí, ayé assassin pọ̀ jaburata ni. Kidnapper, àwọn cultism, terrorist kan náà làwọn yẹn. Àwọn agbésùmọ̀mí nìkan lè rí. Why are you always deceiving yourself? Àwọn tó máa lọ dúnbú èèyàn, tó máa ń bè dúnbú ẹran, tí ò dúnbú ẹran tó dúnbú èèyàn, tó wà láàrin ìgboro ń bí. Ìgboro tí mo mí pé ní gbogbo ilẹ̀ Yorùbá kò síbi tí wọ́n sí. Wọ́n dẹ̀ láwọn gbogbo àwọn tó ní wọ́n. Everybody ló ní terrorist ti tiẹ̀. Tell me one politician tí ò ní terrorist tiẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, kò sí. Ẹ jẹ́ torí Ọlọ́run, ẹ yọ tèmi kúrò ńbẹ̀ o. Ṣé mo pé ọmọ tí ò léèyàn tó lọ́lọ́run nìkan ni wá? Tó bá sọ pé n tí wọ́n wá pé kán lọ pé Nàìjíríà wá, ní tójú èèyàn ti ní Nàìjíríà, gbogbo àwọn tó gbé Nàìjíríà, Ọlọ́run jẹ́ ríjà Fúlàní, kò dẹ̀ ń jẹ́ ríjà Haúsá. Ṣùgbọ́n mo ríjà Yíbò, mo ríjà Yorùbá. Of recent, ìgbà tí wọ́n rí pé kí n jáde, kí mi ò jáde, because mo ń wà security conscious, I move by the spirit of God. Like even yesterday, I wanted to go out.
Yes, I have a place to go. There's some things in my fúnra mi máa sọ pé mo fẹ́ lọ ṣe fúnra mi, but the Spirit of God will say, just hold on, just stay back, because tó wá jẹ́ pé mo gbé mọ́tò mi wá sí Nàìjíríà, mo gbé mọ́tò tèmi wá, mi ì lè máa lọ sí ẹ̀kọ́ máa rí mi pé mo jáde ní ẹ̀ mi dẹ̀ ní sọ bí tí mo lọ fún yín, máa dẹ̀ ti fi kámẹ́rà sí gbogbo mọ́tò mi náà. But this thing, tí bá fẹ́ jáde, máa pe Uber, máa pe Landry, máa pe gbogbo wọn. Àwọn èèyàn yẹn, wọ́n ti sọ fún wọn kó tó dọ́dọ̀ mi. They will be today, wọ́n máa owó ni máa san. At the end of everything, àwọn people tó yẹ kó ṣe dáadáa, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe burúkú sí mi because some people are calling them, they are tailing me around as if I'm a criminal, and you want me to be going out up and down. All what belongs to me, I supposed to hand, as even what belongs to me, you are taking it just for me láti má rí owó. You are sending people. Àwọn kan wà tó yẹ pé ẹni tó lòun fẹ́ gba abẹ yẹn, they are placing people on my nínú lẹ́nu gbogbo nǹkan wọ́n fẹ́ máa place èèyàn síbẹ̀. Ẹ wá sọ pé I see you are pretending as if I didn't see you. And mo tún gbàdúrà ẹnikẹ́ni tó bá wà nílùú òyìnbó àtẹnikẹ́ni tó bá wà nílùú Canada, anywhere in the world, tó bá support ogun lórí mi, ikú máa gbé yín pa ni, àrùn máa gbé yín dé, ogun máa sin gbádẹ́ẹ̀dì yín jáde tó máa sálò yín ni. Leave me alone, leave me alone. Ṣẹgbọ́n, mo ra mítà kó má bàbà jẹ́ ni. Ọjọ́ tí wọ́n ṣe mítà yẹn náà, wọ́n sọ gbogbo àwọn yẹn kán gé mítà yẹn, kán gé gbogbo wẹ́lẹ́wẹ́lẹ́. Bọ́lá ti máa gé ayé yín wẹ́lẹ́wẹ́lẹ́ nìyẹn. Ọlọ́run á gé ayé yín kó tó bá yín sopọ̀ padà. Á kọ́kọ́ gé sí wẹ́lẹ́wẹ́lẹ́, á kọ́kọ́ gé ayé yín bàjẹ́, á gé àgbàlagbà tó ń dáwọ́ ogun tìmí. Ọlọ́run á gé ayé ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ọlọ́run á fi ọjọ́ alẹ́ ẹ̀ pa ẹlẹ́kún. Ìwọ tọkàn ẹ balẹ̀ tó rò pé ó ti lẹ́rìí, Ọlọ́run á ba ẹ̀rí ẹ jẹ́, ẹ̀rí ẹ máa di ẹ̀ àìrí mọ́, á sọnù mọ́ ẹ lọ́wọ́. Ọkùnrin kan dé láti Canada ní, ó dé láti Amẹ́ríkà ń gbà yẹn. Ọkùnrin yẹn ní Òṣogbo, ọmọ Òṣogbo báyìí ni. Ìgbà tó ti bẹ̀rẹ̀, ó ti jìyà jìyà lamẹ́ríkà, ó ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́. Ìgbà tó wá padà bẹ̀rẹ̀ sí rówó, tó ti wá rówó yẹn, tó wá ní kó wá invest ní Nàìjíríà, ọkùnrin yẹn ó ti bẹ̀rẹ̀ sí lo, ó ti ní one issue or the other tó ti dé kankan wọn lára ṣá. He used to come to Nigeria. He has a hotel and farm in Nigeria ngbà yẹn. Wọ́n ní kó wá dá farm sílẹ̀. Ó ní farm. Ìgbà tó yá, wọn ní wọ́n kidnap ẹ̀. Case yẹn títí di ọ̀la. Wọ́n pa máa yẹn, wọ́n wá gbé. Kì í ṣe Fúlàní ló gbé o, Fúlàní kọ́ ló gbé bọ̀bọ̀ ní gbé yẹn. Family ẹ̀ wà nínú àwọn tó ní kán gbé o. Bí àwọn family mi ṣe dìtẹ̀ mọ́ mi, àwọn family mi tó ti sọ pé kán ṣèkà fún mi, wọ́n wà. Màmá mi ti ṣe, mo sọ́ọ́rì gidi pé bí àwọn sọ̀rọ̀ wọn. I'm saying this for you to know that I'm nothing. I stand on the truth, nothing but the truth. For you to know that if you are evil, no matter how close you may be close to me, I will not be your friend, and I will say it the way it is when it is time. Ọjọ́ tó bá tọ̀nà sórí mi láti sọ̀rọ̀. I may be looking at you for donkey years and look at you and be looking at you. Màá sọ fún ẹ, o ò lè pa ṣẹ́jú pé kó pa èèyàn lọ. Tó o bá dẹ̀ pa, when you kill somebody, when you cannot stand by it, you are a bastard. When you are destroying people's life, you are destroying people's life, you are doing this and you cannot stand by it, that you are the one that doing it. God will punish you. Olórí burúkú ni, ọmọ àlè ni ẹ́. You are part of the people, the bastard, the evil they import to our country. If you are doing it, you cannot stand by it. So those people who stand by it, wọ́n máa sọ pé agbésùmọ̀mí làwọn o. Àwọn náà wọ́n ti hold àwọn rásọ àwọn láwùgbà táwọn ṣiṣẹ́ fún o, táwọn kórìí kiri yẹn fún àwọn pa wọ́n dúró sí ẹ̀yìn. Olórí burúkú, tẹ́ máa wọjọ́ kiri, tẹ́ máa ṣe bí alákọ, tẹ́ máa jókòó sínú yàrá yín, ẹ máa dalé onílérú, ẹ máa dalé aláyérú, ẹ dá gbogbo orílẹ̀-èdè Nàìjíríà rú. Ayé yín ò ní tòrò, ayé yín kò ní tòrò fún yín tọmọtọmọ. Ibi tẹ́ bá tún kọ́ ọmọ yín lọ́gọ́ pàápàá, kò ní tòrò fún yín bẹ́ẹ̀, kò ní tòrò fún àwọn yín tí máa jẹ́ nìyẹn. And some people too, when they see me, if I don't comment on whatever they post, they see like, ṣé mi wá comment ni? Ẹ fún mi lọ́wọ́, ẹ máa ní kí n comment, ẹ̀ ní jèrè. You are not giving me money, you want me to comment, you want to control me, you want to tell me what to do. Ikú ló máa pa owó yín sọnù, ẹ̀ ní jèrè. Bàbá, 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 come. Tí bá dé Canada kan gbógun tì mí. Nigeria have not experienced war. Ogun abẹ́lé tó fi ń gbé ti ara wọn ẹnìkan náà wọ́n ṣe. They will go and gang up them, come, I mean, group terrorists together and then go after people's life, go after people's life. All of them be saying the economy, the Nigeria is not good, the insecurity. Wọ́n ní wọ́n bọ̀ nsìn. Ṣé tó bá strike, tó bá ju bọ́ǹbù, nuclear bomb mélòó mélòó kan, tó bá ju tán clear gbogbo criminal, ṣé àwọn yòókù wọn ní sẹ́ńpẹ́? Wọ́n máa tẹ̀ tó bá tí wọ́n fẹ́ ṣe, wọ́n máa ní, "We don't want that, we don't want that, we don't want that, we don't want that, we don't want that." What do you want? They should be killing. Àwọn tó bá ti kàn ló mọ̀. Irú èmi ń sìn, mo fẹ́ kí wọ́n ju nuclear bomb kó pa àwọn tó pa bàbá ọmọ mi. Yes, àwọn tó dà mí láàmú, tó jà mí lólè, mo fẹ́ kó ju nuclear bomb, mo fẹ́ kó pa wọ́n dànù. Àwọn tí ò fẹ́ kí n sinmi, tí ò fẹ́ kí n lówó lọ́wọ́, tí ò fẹ́ kí n níláárí, tó hold me down, wọ́n fẹ́ kí àmà jẹ mí. Kí nuclear bomb, àwọn ogun ìdílé náà tó bá wà nínú wọn, kó ju nuclear bomb, kó bá mi pa wọ́n dànù. It's not wickedness. Do me and do you, God no dey vex. Àjọjẹ òkè dùn tẹ́lẹ̀ kò bá ní. Those who have lost their people, those who have lost their people, they will not see you when you started flaunting your own person. And have you part of you that kill will be flaunting your things, the thing you have destroyed for others. Ẹ lè máa sọ pé àwọn kan náà fẹ́ lọ ju nǹkan bà, tó ń bá ju nǹkan bà lára wọn. Àwọn yẹn, ṣé wọ́n sọ fún yín pé wọn ò fẹ́ kú ni? Ṣé àwọn tó ń jà lójoojúmọ́, ṣé wọ́n sọ pé wọn ò fẹ́ kú tó ń gbé ìbọn dání tẹ́ ìmọ̀ lè ṣe mistake yìí mọ́ wọn? Ẹ̀yin tí ẹ máa ń fẹ́ máa pa èèyàn kiri tẹ́ ẹ fẹ́ kú yẹn, tẹ́ ẹ máa yé jẹ, tẹ́ ẹ máa ṣọ́wọ́, tẹ́ ẹ máa display wèrè ní tẹ́ ẹ lè ṣe.
Tẹ́ ẹ ti kọ́wọ́ wẹ̀ pamọ́, tẹ́ ẹ bá máa ná, tẹ́ ẹ ti lè pẹ́ máa jayé kú ni. Ẹ̀yin lẹ́ẹ̀ fẹ́ kú. Àwọn kan wà tó fẹ́ kú, àwọn kan tó ń gbébọn lójoojúmọ́ yẹn, àwọn kan fẹ́ kú. Wọ́n bí pé ìsọ̀rọ̀ Allah ní káwọn kú, káwọn lọ sinmi. Ẹ̀yin tẹ́ ẹ lówó, tẹ́ ẹ gbénu gbó, tẹ́ ẹ gbénu gbogbo ibi tó dárúkọ, tẹ́ ẹ dárúkọ bẹ̀, tó jẹ́ pé gbogbo nǹkan ẹni ẹlẹ́ni lẹ́ ti gbà. You don't want to die now. You think those people want, they are afraid ni? All of you that are even showing their picture, you think they want to die? Ẹ̀yin kan lẹ́ẹ̀ fẹ́ kú. Ẹ̀yin tẹ́ láì pàtí, ẹ̀yin yẹn lẹ́ẹ̀ fẹ́ kú. Ẹ̀yin lẹ́ máa ṣe kẹ́lẹ́kẹ́lẹ́. Most of you now, ẹ máa yẹ tí ẹ ní ṣògbà tẹ́ bá fẹ́ lọ sí lóyìnbó ń sìn. UK náà ni, UK ní gbogbo wọn máa kún pam. Ètò wà dẹ̀ ní Canada, ẹ̀ ní wọ America ní sìn ṣá. UK ní gbogbo wọn máa kún àti Canada. UK ní wàá máa gbọ́, "I'm in UK now, I'm in UK now, I'm in UK now." Àwọn UK gan ja ogun kó tó di pé wọ́n rí bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ pé ẹ ti ja ogun, ẹ̀ ní máa dì nìyàn lára bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ bógun ṣe rí. Ogun tẹ̀ kàn dìde, kí gbogbo yín kàn dìde kẹ́ẹ̀kan pọ̀ lórí èèyàn. Ẹ wá ní pé kó má ju nuclear bomb tó pọ̀ lórí yín sí yín, bí pé kó ju nuclear bomb yẹn, kó má ṣàdébí, kó má débi tí a bá wà. Wọ́n bó ṣe máa rí lára mi ni kó jù sí yín, kẹ́yìn náà lè fi nìkẹ́ kẹ́lẹ́ mọ́ bẹ́ẹ̀ irú ogun tẹ́ gbé tìyàn. Tó bá ju nuclear bomb síbì kan sìn, kò ṣe pé wọ́n já iná ọbẹ̀, gbogbo iná ọbẹ̀ máa lọ blackout ní, blackout ní bẹ́ẹ̀ máa wà. Kẹ́lẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fún yàn ni. Tẹ́yìn ẹ tó bá fi ogun jàyàn, kò tí ogun ò bá jà, kò ní mọ yìí. Tẹ́ bá kọ̀ sí war on other people, tẹ́ máa ẹ̀yin náà, you contribute, you discuss other country tó bá ń ṣe ogun, tó ń ja ogun lọ́wọ́. Ogun òdẹ̀jà yín. Ẹ ti lọ ṣe peacekeeping náà, ó yẹ kó wá ṣe bẹ́ẹ̀ fún yín. Bible say whatever you sow, you reap. You cause problem for people too, and you do peacekeeping. They want to come and do peacekeeping and do peacekeeping and whatever. Mo wà ní Canada gbà yẹn, mo complain pé wọ́n ṣèkà fún mi Nàìjíríà ni o, wọ́n ṣèkà fún mi. Ojú yẹn ìfojú rí ni. Ìgbà tí mo ti dé Nàìjíríà, ìtàn bá fún mi ní owó, gbogbo nǹkan tí mo fẹ́ ṣe, tán bá allow mi láti ṣe, kán tẹ̀ compensate mi fún ọ̀rẹ́ntì. Ṣé mi ti ní sọ gbogbo lé mi? Wọ́n máa sọ, wọ́n máa dẹ́ ẹ jókòó sójú kan, wọ́n máa pè é lórúkọ, wọ́n máa ba ayé ẹ jẹ́. Ẹ bí mi tí Canada kan bá sọ pé bóyá kí ló dé tí mo support ẹ̀, màá sọ pé nǹkan tó ń ṣe fún mi ni. Maybe everybody should be relieved. Maybe we are going to be relieved. Ó dáa náà. Nísìnyí báyìí, mo wà nínú ilé, wọ́n single meter me out for me not to have the light, simply because mi ò fún àwọn kan lówó oúnjẹ, because mi ò fún àwọn kan ládùúgbò ní nǹkan tó ń béèrè. Mi help anybody. Ibo ni mo ti rí owó náà? Ṣé wọ́n fún mi lówó ni? Ṣé mo bá yín kówó epo Nàìjíríà ni? Ṣé mo pín resources ni? Ṣé ẹ pín owó dọ́dọ̀ mi ni? Èyí tó tún jẹ́ ti tèmi kan tí mo ṣiṣẹ́ fún, ẹ tún ní mi ní fèrè ọ̀rùn jẹ́, ẹ máa tún máa block mi. I hate you with passion. All of my enemy, all of you, I hate you. If my mom is part of it, I hate her too. It's not a crime for you hate your enemy. You disturbing my daughter, you disturbing me, whatever I do. Àti pé mi mo ṣe nuclear bomb, àbí pé mo ṣe ìbọn fún yín, àbẹ́ mi mo dájà sílẹ̀, àbí mo lọ kó ẹnìkan kó wá gbèjà mi. Ọjọ́ tí wọ́n ti ń bá mi jà, tí wọ́n ti ń bá mi fa wèrè, ẹ pé mo form chorus ni. Kò sẹ́ni tí mo fẹ́ tó fẹ́ súnmọ́ mi gan tẹ́ ẹ̀ nígbà lọ́wọ́ mi. Ẹ wá sọ pé gbogbo ń tẹ́ ìgbà yẹn tẹ́ fèrúgbà yẹn lọ́lọ́ máa túká, iná máa jó. Ẹni tá bá ti pè ní terrorist, tá bá ti ẹ̀ ṣe bí tẹ́ pè gan, terrorist ni wọ́n. So why you are afraid? Àwọn agbésùmọ̀mí yẹn, wọ́n ti ń bọ̀ o, wọ́n fẹ́ bá àwọn agbésùmọ̀mí. Ẹ̀yin gan agbésùmọ̀mí gan ni yín. I'm not fighting for those ones, God forbid. But ẹ̀yin gangan tẹ́ wà ń gbòòrò yẹn, àwọn tó ṣèkà fún mi láti jọ, agbésùmọ̀mí ni yín. Ẹni tó pa bàbá mi, agbésùmọ̀mí ni. Ẹni tó jà mí lólè, gbogbo àwọn tó ṣèkà fún mi, agbésùmọ̀mí ni yín. Ẹ̀yin tó máa ń pè pé ẹ ń ṣe NEPA office o, ẹ connect, disconnect náà, agbésùmọ̀mí ni yín. Tẹ́ ẹ bá ti fẹ́ wàhálà, ẹ máa fi hàn lẹ lọ́kànbalẹ̀ náà ni. Ẹ fi orílẹ̀-èdè náà lọ́kànbalẹ̀, ẹ máa kó yẹn, máa fi oppress, ẹ máa dààmú yẹn láàmú, ẹ máa ṣe yamayama. Wọ́n gba nǹkan nìkan. Ẹlòmíì nísìnyí, wọ́n tún sọ ní àṣà tó bá ti tag ẹ ní picture ẹ lé, tó bá ti gbé síbẹ̀, tó comment sí kíákíá, wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe kíní ni. Tó o bá ti comment sábẹ́ kíní wọn báyìí, wọ́n sáré, wọ́n ní kán bẹ̀rẹ̀ sí dì pẹ̀lú ẹ̀ ni. Kò ní dáa fún oṣù yín àtàjẹ yín. Gbogbo ẹni tó da orílẹ̀-èdè Nàìjíríà rú, kò ní dáa fún yín porogodo. Gbogbo ẹ̀yin ìka èèyàn, gbogbo ẹ̀yin terrorist àti babaláwo àti àfà àti gbogbo pásítọ̀ tó ń pa èèyàn àti gbogbo àwọn ẹ̀ṣin àtàwọn tó wà ní sọ̀rọ̀ níbi tàti, kò ní dáa fún gbogbo yín. Kẹ́ ṣòfò tilétilé, kẹ́ parẹ́ dànù. No mercy for the wicked souls. A máa sọ kò ráàánú gbà. Owó wo ni wọ́n fi ń ṣàánú ṣe? Owó tí ó yẹ kí Nàìjíríà máa sọ pé ráàánú gbà, ráàánú gbà, pásítọ̀ náà máa gbà. Àwọn pásítọ̀ àtàwọn terrorist tó bá ti jẹ́ pásítọ̀ ni wọn, tó bá ti rí tó ń pín owó kiri, ṣèbó owó tó ń jí ni. Ṣé nínú Saudi Arabia àbí ní Canada, wọ́n ń gbàdúrà pé wàrà àánú gbà kán tó fún ẹ ní owó tó bá tọ́ sí ẹni? Ṣé ní UK yẹn, wọ́n sọ pé wàrà àánú gbà kán tó fún ẹ ní nǹkan tó bá tọ́ ẹ, tó tọ́ sí wọ́n, tó tọ́ sí family yín? Ṣé wọ́n sọ bẹ́ẹ̀? Tó bá gbẹ̀yàn kan síta tí mi ò bá ti follow ẹ̀, kí n follow procedure wọn, they start terrorize me. Kò ní dá gbogbo terrorist tó terrorize me. Òfò lẹ́ máa ṣe. Àṣírí yóò ní bò. Àṣírí àwọn agbésùnmọ̀mí tẹ ló tún ní àṣírí tí náà kò ní bò. Almighty God will expose all of you and disgrace you from head to toe. That's it. Leave me alone. Leave me alone.
Òtútù ò lè wọnú etí mi.
That's it. Mo lọ, wọ́n wà ní nígbà yẹn, nígbà tí mo wà ní Dubai, wọ́n kàn rántí tẹ́bùnì mi kó wá gbé mi lọ sí court, kó má bàa fún mi níwèé. Mo tún dé Nàìjíríà, gbọ́jọ́ tó ń sọ pé wọ́n ṣe kí ni, wọ́n ní kó kọlu gbogbo nǹkan tó yẹ kó fún mi on time, tí wọ́n ní fún mi. Wọ́n ní kó kó ẹrù mi síta, kó ṣe oríṣiríṣi fún mi. Ẹ ní pé gbogbo nǹkan yẹn Ọlọ́run máa tún dànù. Ọlọ́run á sọ yín dàwó.
Sórí native, ó gbá ski, ó Yes.
Bye for now.
So èyí tí bá nídìí àwọn cap bẹ́ẹ̀, owó pọ́kúpọ́kú dẹ̀ ní bọ́tà. Tó bá dẹ̀ jẹ́ àwọn turban scarf lẹ bá fẹ́, àwọn turban lóríṣiríṣi, àwọn turban yìí náà sì Ẹ máa wé mọ́ etí, tẹ máa fi bo etí yín ni. Tẹ bá ti dé sórí tán, ẹ wá wé, ẹ lọ mórí. Àwọn tó máa ń wé tán bá ti mo bọ́ ṣe máa ń wé, ó gbọ́ òtútù dákú. Àsìkò táwa yìí sí o, tẹ bá gbọ́ pé kò ṣeré o, ó wà. Tó bá lè jọ ordinary scarf lẹ bá fẹ́, ọkọ̀ tí fẹ́ ra scarf yẹn tó. Ẹ̀yin náà mọ bí scarf ṣe pọ̀ tó nígbà tí mo polówó ẹ̀ fún wa. Ẹ̀yọ oró méjì tó ṣẹ́kù lélẹ̀. Very beautiful scarf, look at it. Ẹ wo, ẹ wo scarf yẹn bó ṣe fine. Ẹ wo bó ṣe fine. Ṣé fìlà mi máa jẹ́ kí n rí wé dáadáa báyìí? Fìlà yẹn ò jẹ́ kí n rí wé sórí dáadáa fún yín kẹyìn. So very fine scarf. Ẹyọ méjì tó ṣẹ́kù lélẹ̀. So ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá wá nídìí nǹkan tẹ́ máa fi ṣe kí ni, tẹ́ máa fi pákúrú mọ́, tẹ́ máa fi dóbò dáadáa lásìkò òtútù yìí, ẹ̀yin náà ẹ ṣe kí ni, ẹ gbá mi láago, ó wà available. Àgúnmu man power ó wà, diabetes ó wà, man power tó ṣiṣẹ́ dáadáa. Kò sí bí nǹkan ọmọkùnrin yìí ṣe lè weak tó, ó máa gbé dìde. Ẹ máa gbádùn ara yín. Gbogbo ẹ̀yin mummy mi tí mo fi kíní ìjọtajọ like kíní, ẹ wò ó. Tí daddy bá sọ fún yín wípé kò lè ní, ẹ sọ fún wọn pé ó máa le. Ẹ̀yẹ ṣáà ti ránṣẹ́ sí Lady K, any country, bàbá yín send ẹ̀. Owó pọ́kú ni mo tà á. Ẹ̀yẹ jẹ́ kó lò wọn ò nídàá ti lo púpọ̀ díẹ̀ ní. Àgúnmu ní ewé àtegbògi ló fi ṣe é, kì í ṣe ìfàkúfà táwọn olóyìnbó ń ṣe. No, tìbílẹ̀ títí wa lélẹ̀. Ẹ jẹ́ kó gbẹlura, kó wá gboyún bígbà tẹ́ ẹ wà ní sisi. Kẹ́yìn gan wá máa sọ pé, "Ah, má ṣe mí léṣe, ó ti gbàgbé pé mo ti dàgbà." Káwọn náà wá máa ní ṣe bí mo ní kò le, oló máa le, ó dẹ̀ ti le, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Gbà sára bẹ́ẹ̀. So gbogbo ẹ̀ ló wà available. Ti diabetes náà ó wà available. So bí ẹ ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹni tí a bá fẹ́ ra spiritual products, spiritual items, ọdún lọ sópin, ẹ clean ara yín, ẹ lo cleanser, ẹ wẹ ibi dànù, ẹ wẹ ojúkójú dànù, ẹ wẹ ọwọ́ ayé dànù, ẹ protect ara yín. Mo láwọn ṣe protection tó gbásíkì dáadáa tẹ́ lè máa lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, not all the time. Ẹ kàn máa lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ọmọ á lò, ìyá á lò, bàbá á lò, nítorí pé kí ni? Ògùn láyé. Kọ́ ló gbà wá lọ́wọ́ ẹni tá aṣọ tó ń ṣọ́ wa, kọ́ ló gbà wá lọ́wọ́ àwọn ẹbínú ẹni. Àwọn abínú ẹni kan wà bá ṣe tí mọ́dún lọ yìí sí yìí, wọ́n fẹ́ wo bó ṣe fẹ́ ṣọdún, wọ́n fẹ́ wò. Ẹlòmíì kan wá ti máa ní kí ni kan nírọ́dún ṣe jàre. Ẹ má dá lóhùn, ẹ jẹ́ kó yé wọn wípé àwọn kan ló dá yé. Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan. Bíbélì ní àwa tó dúró tí Olúwa ó tún agbára wa ṣe. A ó rìn, kì yóò rẹ̀ wá, a ó sáré, àárẹ̀ kì yóò mú wa. Bẹ́ẹ̀ ni ó sì lẹ́ni tó bá fi wá rí, a ó fi ré. So ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual products tẹ́ lè lò, ó wà available. Àmúbọ́ọ̀dì ẹ̀bẹ̀ àwọn àgbà, ìtúwọ̀ àwọn àgbà. Ẹ̀yin tó jẹ́ pé ogun tẹ́ expect lọ́kàn gbé dìde sí yín from nowhere, wọ́n kọ́ dédé máa bínú yín. Àwọn nǹkan ìyọnu tẹ́ máa lò wà, ọṣẹ ìyọnu ẹ máa fi wẹ̀, ó wà available. Ẹ̀yin tó jẹ́ pé àmúbọ́ láti January títí dí sísí, tó bá bẹ́ẹ̀ lómi pé kí ló achieve, agbọ́bọ̀ mo ṣáà ń ṣiṣẹ́, mo ṣáà dúpẹ́, mo wà lálàáfíà. Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀. Èèyàn gbọ́dọ̀ ní nǹkan kan tó tún máa tún fi dúpẹ́ lẹ́yìn àlàáfíà pé yes, ohun tí mo gbé ṣe nìyí. Ẹlòmíì ṣiṣẹ́, ṣùgbọ́n wọn ò jẹ́ kó yọ. Bó ṣe ń gbìyànjú tó báyìí, tó bá ti kù díẹ̀ kó gun àkàbà àṣeyọrí yẹn báyìí, ó máa jábọ́ ṣáà ni, àkàbà yẹn máa kán ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá ń fila àlà kọjá irú bẹ́ẹ̀, ẹ pè mí. Ọ̀run á fi òpin sí ìṣòro ayé wa. Kò sẹ́ni tí ò lógun o, wòlíì lógun o, ogun kọ́ yàtọ̀ sógun ni. Ogun ayé ò ní borí wa, ipá ayé ò ní ká wa, ọfà òkùnkùn ò ní rọ̀ wá, májẹ̀mú àwọn ẹni ibi kò ní ṣẹ lórí wa, kò ní ṣẹ lórí àwọn ọmọ wa. So ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan èlò àdúrà tí ẹ bá need, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan tẹ́ lè fi ṣe ọpẹ́ ní church, èmi ní lọ́fíńdà, aṣọ pẹpẹ, frame, agogo gbàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó wà available. Ẹ̀yin náà ẹ pè mí. Anything spiritual items tẹ́ bá fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Any country tẹ́ bá wà, má bá yín send ẹ̀. So bí ẹ ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ African food, àsìkò tútù la wà, ẹ wá mu tapioca, ẹ wá mu ògì gbígbóná. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ògì, corn flour ó wà, corn powder ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ògì, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra tapioca, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ èlùbọ́ iṣu, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, gàrí pupa, gàrí yellow, gàrí white ó wà, wheat ó wà, semo, both Honeywell, bó Semovita, semo original lélẹ́yìí o, kì í ṣàwọn gbàrọ̀gùdù, semo original ó wà, àti epo tó fine.
Epo original tí kìí ṣe chemical oil, epo pupa gidi tó yẹ kó tẹ bá fi sebẹ̀ báyìí, á ta sánsán fún yín ní fine scent. Ó máa dúró sórí ọbẹ̀ ni, kò ní jẹ́ kọ́bẹ̀ yín sùn. Ẹlòmíì tó bá fi epo bí ìsebẹ̀ báyìí, ó máa sùn ní. Eléyìí tẹ bá ti lè gbà báyìí, ògèrè ẹ̀ máa wà lórí ọbẹ̀ ni. Ògèrè epo gan lójú ọbẹ̀ gan máa ń jẹ́ kọ́bẹ̀ fine. Bí ò tiẹ̀ dùn gan, bọ́bẹ̀ yìí ò bá dùn, but ojú ẹ̀ tẹ bá wọ̀ bẹ́ẹ̀, máa wò pé, ah, ojú ọbẹ̀ yìí, no, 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 ó máa gbá skin ni. So àwọn epo gidi ló ń pè yẹn, epo gidi ló lò fi ṣe irú ọbẹ̀ bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ bá nídìí epo gidi, ẹ pè mí. Ẹ̀yin tẹ bá nídìí wig, ẹ pè mí. Jewelries, ẹ pè mí. Gbogbo lowó ní Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣẹ́ owó, yes, ẹ jẹ́ tún padà sídìí iṣẹ́ aṣẹ́wó. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́ owó láti any country sí country kan, ẹ fẹ́ ṣẹ́ dọ́là láti Amẹ́ríkà sí Canada, kí ó dẹ̀ jẹ́ dọ́là, ẹ fẹ́ transfer dollar to dollar, ẹ fẹ́ ṣe, ẹ pè mí kí n fún yín ní app tẹ́ máa lò. Tẹ́ bá tún ti wá lo app yẹn fi ṣẹ́wó, wọ́n máa fún yín ní $20. Ẹ̀yin tó bá jẹ́ pé náírà lẹ bá fẹ́ ṣẹ́, ẹ fẹ́ ṣẹ́ dọ́là àbí pounds àbí anything anything sí Áfíríkà, any Africa, ìbàjẹ́ China, Ghana, ìbàjẹ́ Congo, ìbàjẹ́ kí ló lóun jẹ́ Kútọ́nù, anywhere anywhere, ẹ lọ download LemFi, ẹ wá lọ referral code mi, ẹ wá lọ referral code mi. Tẹ́ bá ti ṣe first transaction yìí, ó tún ti já wálẹ̀ sí. First transaction tẹ́ nídàá ti ṣe is $100. Tẹ́ bá ti lè fi app yẹn ṣe $100, ó máa fún yín $20 lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa gba $20. Ẹ wá ṣẹ́wó lọ́dọ̀ aṣẹ́wó ọlọ́mọ púpọ̀, aṣẹ́wó gbogbo lòwò. Ẹ wá lọ referral code mi kẹ́ fi ṣẹ́wó. Ẹ̀yin tó bá dẹ̀ yẹ pé dollar to dollar lẹ fẹ́ ṣẹ́, ẹ̀yin náà ẹ pè mí kí n fún yín ní app tẹ́ máa lò. App yẹn, exchange rate wọn, ah, ó dàbàjẹ́. Iṣẹ́ tí mo bẹ̀rẹ̀ business ni mo túmọ̀ ń pa títí wọn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó introduce ẹ̀ sí mi. Wọ́n ṣeun gan ni, ojú òní tí wọ̀. Ẹ̀yin tẹ́ bá nídìí app yẹn, ẹ gbá mi láago kí n fún yín. Ẹ lo referral code mi, wọ́n á dẹ̀ tún ṣe kí ni, wọ́n fún yín ní $20 lẹ́sẹ̀kẹsẹ̀. So bó ṣe jẹ́ ní, ẹ̀yin tẹ́ bá ti fẹ́, ẹ message mi. WhatsApp number tẹ́ máa pè mí sí, òun ló wà lójú screen yẹn. Bí òní wáyé tí ojú òní ti wà, ẹ bá wa ṣí ètò, ẹ bá mi tẹ like sórí program tá a ṣe yìí. Lágbára Ọlọ́run, mi ò ní wáyé tì. Ẹ ṣeun gan, ire o.